Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Bó ti wà nígbà.
Ẹ káalẹ́, káàbọ̀ sórí ètò Alábàárò mi sà. Ah, ẹ ti rìn jìnnà bí ẹ jókòó sí mi.
Rárá sà.
Ẹ má dárúkọ yín o.
Ok sà.
Ńbo lẹ ti wá?
Àti Alákíá Ẹlẹ́lùú.
Sí ò sí nǹkan?
Kọ́ńbà sí nǹkan wà. Ah, ìlú òyìnbó mo wà tẹ́lẹ̀. Ní Austria.
Austria lẹ́gbẹ̀ẹ́ Germany?
Bẹ́ẹ̀ ni, wọ́n jọ ṣe àbọ́dá.
Wọ́n jọ sí àbọ́dà ni.
Bẹ́ẹ̀.
Mọ́tò dé Austria láti Germany.
Bẹ́ẹ̀ ni.
Mọ́tò dé Germany láti Austria.
Bẹ́ẹ̀ ni, train náà débẹ̀.
Train náà débẹ̀.
Bẹ́ẹ̀.
Kò jìnnà rárá.
Bẹ́ẹ̀.
How many hours ni?
Ah, kò jìnnà, bí bóyá 4 hours kò.
Kò jìnnà, ó súnmọ́ra wọn gan.
Bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ni ẹ wá wá sí Nàìjíríà?
Ẹ.
Sẹ́ẹ̀rù kó ti dáa ni?
No.
Èmu ni ẹ máa wálé kẹ́ ẹ máa lọ ní, sẹ́mu ni ẹ wá dúró lé ni?
Mi mọ̀ wọ́n ṣe nǹkan tó easy tí mo pa sí Nàìjíríà.
Kí ló ṣẹlẹ̀?
Ìgbà tí mo kọ́ débẹ̀ kan da, mo ń ṣiṣẹ́ méjì mẹ́ta, mo kàn ń ṣe Megaphone, Street Magazine àti Ofa. So ìgbà tíṣẹ́ yẹn pọ̀ jù, mo sọ di méjì. So ìgbà tí mo máa ń ta Megaphone yẹn, Street Magazine náà ń pè. So mo máa rí pé táwọn ìbá ń rí ojú mi, wọ́n ń sá. Àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ òyìnbó náà tó bá rí ojú mi, wọ́n ń sá. Mo máa pè, kí ló ṣẹlẹ̀? Mo máa pè àǹtí mi kan tí a jọ máa ń communicate níbẹ̀. So ìgbà tí mo máa pè wọ́n, wá sọ pé à pé mo máa nídìí pastor àbí wòlíì tó máa ṣe iṣẹ́ fún mi, pé kò ń ṣe ordinary face. So wá fún mi ní nọ́mbà máa yẹn. Máa yẹn wà lamẹ́ríkà, ó ń jẹ́ Kọ́lá Isaac. Sorry. Ó wà lamẹ́ríkà, but èmi wà ní Austria. So ìgbà tí mo máa pè é, wá ní àkòsí problem, pé iṣẹ́ èṣù ni, pé ìyanu.
Pásítọ̀ lẹ́nu yẹn?
Ẹ, pastor ni, pé ìyanu máa ṣẹlẹ̀. So òótọ́ lóòótọ́, nǹkan change, àwọn èèyàn sá fún mi mọ́, ṣe gbẹ nǹkan tí wà nù mà. But ìgbà tó wá yá, mo tó wá rí pé tó wá pọ̀ jù, bí àwọn ìyàwó níyàwó kó máa ṣe sí mi. Tí bá wọ bọ́ọ̀sì, tóbi bá jìnnà sí mi, á mi sọ pé òun súnmọ́ mi, á máa lẹ̀ mọ́ mi.
Ah.
Mo á sọ fún un pé mo dẹ̀ rántí pásọ̀ Ṣẹ̀san, àwọn ti dolóògbé nísìn, wọ́n sọ pé ẹni tí nǹkan máa ń dùn fún jù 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 lọ pé kò ní pẹ́ kú.
Ah, kò ní pẹ́ kú, tí nǹkan máa dùn. Kékọ́ lọ ń dorí ọmọ báyìí, kọ́ mọ́ lọ bẹ ẹ̀wọ̀n wò ń jò ní ìta lọ́mọ ibi tí ìbá wà.
So
Ah. Ọ̀dà kọ́mọ̀ máa rí Yorùbá ní kè dùn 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 kọ́mọ̀ rò hàn hàn. Wọ́n tún ní àìrógbùrò kádùn. Mò ń gbọ́ yín.
So mo wá pè é, mo wá ní àkọ́ tí mo sọ kọ́ leléyìí o, pé Ilé ti pọ̀ 100% lélẹ̀, pé ilé pọ̀.
Eléyìí tún pọ̀ o. Ẹ bá yín ilẹ̀ díẹ̀ o.
Ó bá bínú. Ah, mo ṣáà bẹ̀ pé kó má bínú, torí ìgbà tó bínú, ó tún dá nǹkan padà sí ẹ̀yìn. Mo wá bẹ̀. So tí mo bá róbìnrin, èmi máa ń sá fún wọn.
So ní dán ni.
Ah, ó yà ó mọ̀ pé mo mọ̀ pé ó lágbára, mi mọ̀ agbára tó ń lò.
Ìdánù o. Ọyọ bẹ́ẹ̀ bá róbìnrin, ẹ máa sá fún wọn.
Ẹ máa ń sá fún wọn, but báyìí mo ní girlfriend ẹyọ kan.
Ẹ tí màá rí gbà yẹn?
Mi tí màá rí. Elizabeth, ìyẹn òyìnbó náà nìyẹn. Ìyẹn nìkan lèmi àti ẹjọ́ ń wà tàdéjọ́ ń, but àwọn yòókù mo máa ń sá fún.
Èèbó ni Elizabeth ò lè gbọ́ wa. Wọ́n ti dákọ̀ wọn náà, ẹ mọ̀ wọn lágbára ni.
Má bínú.
Ok.
So ìyẹn nìkan ni. So gbà tó wá.
Ẹ má dákọ̀ èèyàn mọ́, ẹ sá mọ̀ pé pásítọ̀ kan kan kan. Ẹ mọ̀ pé àjẹyìn náà dákọ̀ tí yín náà.
Orúkọ pásítọ̀ kò mọ̀ dá.
Orúkọ ẹ̀kọ́ lẹ́dá.
Orúkọ girlfriend mi.
Elizabeth lẹ́dá.
Elizabeth lẹ́dá. So ìgbà tó wáyé wá, pásítọ̀ yẹn wá sọ wípé kí n send owó kan, pé nǹkan kan wà tó ń fẹ́ ṣe fún mi, pé owó mi ní láti wà ń bẹ̀. Mo wá pè, mo wá send ₦10,000 sí. Ayé ìgbà yẹn, €50 mo send sí, ó jẹ́ ₦10,000. Mo wá send ẹ̀ sí. Ìgbà tí mo send ẹ̀ sí, ó wá ní kí n fún 3 days kó wọ́n wá pè mí padà. After 3 days, ó wá pè mí, ó wá ní ìyàwó wà lójú ọ̀nà mi, nǹkan gidi tí ṣàwà lójú ọ̀nà mi. Èmi wà pé normally tó bá tó time àti wed, màá fẹ́yàwó. Kò ṣe dandan kó sọ pé ó fẹ́ gbàdúrà fún mi kí n tó lè Nítorí ìyàwó fẹ́.
Nítorí ìyàwó lójú ọ̀nà.
So ìyẹn ṣáà lọ, ìyẹn á lọ. So tí máa ti ń ṣẹ́ lóru, orí á máa fọ́ mi, oríṣi strange thing ló ń ṣẹlẹ̀ sí mi. Ọ̀dọ̀ ẹ̀ ṣàlọ́kàn mi máa wà, máa pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Bó ṣe yá tó ṣe dẹ̀ kan náà ní wá ní à kó dẹ̀ tó dìgbà yẹn, mo á sọ pé àṣà ṣé nǹkan tẹ́ fẹ́ ṣe yìí, ṣé kò ní repercussion? Ó ní kí ni yẹn? Ah, mo dẹ̀ dákẹ́. So later ló wá pè mí pé ah, pé nǹkan tó ń rí wájú mi wà pé wọ́n á rò bí mo ṣògùn owó ni. Ah, ẹ̀rù wá bà mí.
Ní Austria náà?
Lọ́stra. Ẹ̀rù wá bà mí nítorí mo ti ṣiṣẹ́, mo ló, mo ti send mọ́tò méjì sílé tó ń ti bá mi ta ilé tí mò ń gbé ń bẹ̀ sìn wọ́n ara ẹni.
Wọ́n ti ń bá yín kọ́ gbà yẹn.
Wọ́n ti bá mi kọ́ gbà yẹn. So wọ́n wá pé kí lélẹ̀, mo dẹ̀ nítorí mi mo jẹ́ Kristẹni, mo dẹ̀ ń lọ church, mo dẹ̀ mọ̀ tó wọ́n wá pé be Téèyàn wà ní onígbàgbọ́. So ó ṣàṣọ pé àríwá bà mí. Kò pẹ́ ní Redeem church kan dé, church kan dé Austria.
Ní Redeem dọ́stra?
Ẹ ní Redeem dé Austria.
Ló ti pè tán.
Ní Redeem.
Ṣebí Redeem ọ̀sá ṣe ń tí ọ̀dà? Ok, it's alright. Church kan dọ́stra.
Ẹ church kan dé Austria. So gba church yẹn dé Austria, mo bọ̀dá kan dẹ̀ wà, bọ̀dá Yínká ní, Yorùbá náà ni. Ó máa wá mi wá, àjọ máa ń sọ̀rọ̀ ṣeré. Ó wá ní kí n já lọ sí church yẹn. So mo wá tẹ̀lé lọ. Gbà tá a débẹ̀, pásítọ̀ yẹn wá ń sọ̀rọ̀, ó wá lẹ́nìkan wà bí o, wọ́n ń gbà kan fún nínú ẹ̀mí òkùnkùn. Ẹ̀rù á bà mí. Gbà tí a wá parí program, mo á lọ bá ó wá ní ẹ, ó lèmi náà ló ń rí, ó lóun mọ̀ nǹkan tó ń sọ. Mo á explain gbogbo tó ṣẹlẹ̀ pé nǹkan tó lead mi dé ọ̀dọ̀ máa ń lélẹ̀. Ó wá ní òkè pé kí n delete contact ẹ̀, pé kí n má bá a sọ̀rọ̀, tó bá pè mí kí n má gbé. Ìgbà tí mo dẹ̀ délé, níwájú Ọlọ́run, mo delete contact ẹ̀. Ó pè mí, mi ì gbé. So church Redeem ẹ̀ máa ń lọ, máa ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí Redeem tó ẹ̀ tó dé, church òyìnbó máa ń lọ. So wọ́n ní má dárúkọ church òyìnbó máa ń lọ.
Ọ̀dàkọ̀ church èbó, ọ̀dàkọ̀ Redeem tiwa, ò ní dákọ̀ tèbó.
Church of Christ ní. Church of Christ ní.
Àyùn náà wà ń bí.
But
Gbogbo church náà Church of Christ ni.
But Thomas Land ló kọ pastor.
Thomas Land. Ṣé èbó ni?
Èlùbó ni.
Ìmú ẹ̀rí gungun.
Ọmọ Austria ni. So òun ni pastor yẹn. So ó wá dijọ́ kan, wá pè mí pé òun fẹ́ bá mi ké kájọ jẹ breakfast ní McDonald ní Austria. So mo á pe pastor dúdú yẹn pé ṣé kí n lọ, ó ní kí n lọ.
Ta ló pè yín?
Òyìnbó.
Òyìnbó.
Pastor òyìnbó tí mi lọ church ẹ̀ mọ́. So ó wá pè mí kó fẹ́ bá mi jẹ breakfast McDonald. Mo á pe pastor dúdú yẹn pé ṣé kí n lọ, ó ní kí n lọ. Bàtà á débẹ̀, ibi tí kan ti ṣẹlẹ̀ ní bàtà á débẹ̀, mo kọ́ rí woman kan. Woman yẹn, mo mọ̀ pé kò ń ṣe èèyàn lásán, áńgẹ́lì ni. Fìlà orí ẹ̀, òyìnbó kì í dé fìlà bó ṣe dé, ṣùgbọ́n ó jìnnà sí èmi àti pásítọ̀ òyìnbó yẹn, ó jìnnà sí wa, ṣùgbọ́n gbogbo nǹkan tá à ń sọ ló ń gbọ́. So tẹ́lẹ̀tẹ́lẹ̀ dẹ̀rẹ̀, ẹni má dàkọ pásítọ̀ kan mo fi ṣe.
Má dàá kọ o, má dàá kọ mọ́ ètò òṣètò o.
Ẹ mi dárúkọ òun, mo fi ṣe mentor mi, tí wọ́n pé tí wọ́n wá ẹni wá preach nígbà yẹn pé the best prayer to pray that will of God to come to pass. So ìgbà tí èmi àti pásítọ̀ yìí gbé wá ń sọ̀rọ̀, wá ń sọ̀rọ̀, wá ń sọ̀rọ̀, ó wá ní ẹ kí mo fẹ́ gan kí mo ní tó bá máa pray fún mi, ó ṣáà pray kí will of God come to pass, pé tó bá tí will of God bá come to pass, pé màá lówó, màá wá successful. Èmi ò bí á will of God, mo bí á packaging ni. Mi ò mọ̀ pé kò ń ṣe packaging, pé kò sówó nu will of God. So bá a ṣe wá ń sọ ẹ̀kan náà, ó kọ̀ change face ni. Ó ní, "I will not pray for you to be rich, I will just pray for you that will of God to come to pass." Pastor pé yọ̀ǹgàn kò fẹ́ pronounce ẹ̀ dáadáa. So ó ṣàlọ́gbẹ́ nínú pa ah jẹ́ yẹn, ẹ̀rù á bá mi, mood mi change, environment change. Ẹni tí mo sọ pé dàbí áńgẹ́lì yẹn, ó kọ̀ dìde ni, bó ṣe gba ẹgbẹ́ akọjá nìyẹn, bó ṣe lọ nìyẹn. Ah, kò pẹ́, ó wá ní kí ló kọ pásítọ̀ dúdú tí mo pè yẹn. Mo ní màá Ẹ, mo ní màá jẹ́.
Ẹ sá dàá kọ ẹ. Ah.
Ẹ sorry.
Ọ sá dàá kọ ẹ.
Ẹ má dà, ẹ má bínú. Ó wá ní kí n fún nọ́mbẹ̀.
Àrógo lára ẹ yìí o.
Ẹ má bínú sá.
Mi ì bínú, èmi ì bínú.
Ó wá ní kí n fún nọ́mbẹ̀, ó wá ní kí n fún nọ́mbẹ̀. Mo wá fún nọ́mbẹ̀. Mi ò wá mọ̀ nǹkan tó ń sọ ní àárín àwọn méjèèjì.
Pẹ̀lú pásítọ̀ ti bí tó ń lo idán yẹn?
Ẹ Ẹ no, pásítọ̀ dúdú ti Redeem.
Ok, tó ṣẹ̀ṣẹ̀ dé.
Ẹ tó ẹ̀ṣẹ̀ dé. Mi ò wá mọ̀ nǹkan tó ń sọ. Pásítọ̀ yẹn ṣàpè mí, Redeem yẹn pè mí pé kí n máa lọ sí church, pé kí n lọ sí orí altar, pé kí n lọ máa gbàdúrà. Mo wá pé ah, kí n fẹ́ lọ máa gbàdúrà lórí altar fún? Mo ṣáà lọ sí orí altar. Ibi tí mo ti ń gbàdúrà lórí altar, mi ì ronú nípa obìnrin, mi ì ro ọkàn, bí sperm bó ṣe jáde láti nǹkan ọmọkùnrin mi ni. Ah, ẹ̀rù bà mí. Mo mọ̀ pé wọ́n ti gba nǹkan ní ara mi ni. Mo wá sá jáde. Yínká yẹn náà wá gbé fún hòtẹ́ẹ̀lì mi jáde pé kí ló ṣe, kí ló ṣe? Mo ní nǹkan tó ṣẹlẹ̀ ni. Ó ní pásítọ̀ fẹ́ bá mi sọ̀rọ̀. Mo ṣe gbà á, mo ní pásítọ̀, nǹkan tó ṣẹlẹ̀ lé. Pásítọ̀ ní ẹ kí ló wá ń bá mi lẹ́rù, ṣe bó Olúwa ló ní àtọ̀. Ah, mo ní this is not normal, láì ṣe pé mo ń bóbìnrin tí mo ṣáà fi fún yẹn lẹ̀, mi lọ church yẹn mọ́, mo wá sá lọ. So ìgbà tó wá yá, mo á pè ọ̀rẹ́ mi tó jẹ́ òyìnbó, Christopher, òyìnbó nìyẹn. Mi lè súnlé, gbogbo nǹkan ti change, mo ti fẹ́ ní. So ọ̀dọ̀ Christopher mo wá wà, ó ṣàtọ́jú mi lálẹ́ Ẹ, mo ti fẹ́ wá depressed.
Ẹ ti fẹ́ wá depressed.
Ó ṣàtọ́jú mi kí n tó wá padà sí, wọ́n ṣàgbé mi lọ sí hospital, àwọn spiritual hospital táwọn òyìnbó máa ń ṣe.
Àwọn náà ní spiritual hospital.
Wọ́n ní spiritual hospital.
I don't understand.
Wọ́n good ju wa lọ gangan.
Ní spiritual?
Ní spiritual.
Wọn good tó wá o.
Ah, ṣe rí ìgbà tí mo wà ń bẹ̀, ṣe ló dàbí ìgbà yẹn pé wọ́n rí Ọlọ́run lójú mi tí wọ́n ṣe wọ́n yẹn ń tọ́jú mi tí mo mọ̀.
Ewé àtegbò.
Ewé àtegbò.
Ní Austria?
Lọ́stra ẹ̀ kò ń ṣe ewé àtegbò nìkan, but ah, wọ́n try o.
Wọ́n ń pawọ́dà.
Wọ́n ń pawọ́dà. Wọ́n try.
Àbí kan ṣe wọ́n ni?
Wọ́n try, wọ́n try.
Ok, ẹ sá wà níbi spiritual hospital wọn.
Ibẹ̀ náà ti ń tọ́jú mi. Mo lò bíi 6 to 7 months tí wọ́n fi ń tọ́jú mi kó tó di pé mo wá sí Nàìjíríà, pé wọ́n ṣà ní àwọn ìwé wọn bí pé ṣé mo ní family ń bí. Wọ́n á ní kò ní family tó yẹ mi last born, èmi nìkan mo dẹ̀ wá lóyìnbó, gbogbo àwọn yòókù wà ní Nàìjíríà. So wọ́n ní ṣé mo ní family, mo ní family. Wọ́n ní mo need the help, ẹni tó máa máa tọ́jú mi. Àti pé kó tó ṣẹlẹ̀ nígbà yẹn, mi ìbọn máa padà sí Nàìjíríà. Ibi tó ti ń tọ́jú mi bẹ́ẹ̀ náà ni pé ìgbà míì màá kọ́ ìdí jáde lọ. Mo mọ̀ pé kò ń ṣe ordinary, torí pásítọ̀ kan wà náà, mi ní dárúkọ ẹ̀ náà, Yorùbá náà lòun náà, ó máa wá síbẹ̀, wá gbàdúrà. So tí n bá lọ kí, màá kúrò níbi tó ń tọ́jú mi, màá lọ kí. So Ọlọ́run dẹ̀ ti sọ fún mi pé mi gbọ́dọ̀ jẹun níta yàtọ̀ síbi tó ti ń tọ́jú mi. Mo á sọ ó máa ìgbà tí mo dé tó máa ń fóúnjẹ lọ mi, mo á sọ kó má fóúnjẹ lọ mí o, bọ́lọ̀ ni máa jẹun ta tí ara mi á fi yá. So bó ṣe jọ́ kan nìyẹn, bó ṣe fóúnjẹ lọ mí nìyẹn, mi ò á mọ̀ díẹ̀.
Ẹ ṣáà jẹ́.
Mo ṣáà jẹ́. Ìjọ yẹn ní nǹkan ti ṣẹlẹ̀ tó yẹ pé tí ìgbà tí mo máa padà débẹ̀, wọ́n máa kọ́ wọn bẹ́ẹ̀, wọ́n máa ń like mi gan. Òyìnbó náà ni, ojú ẹ̀ change. Ìgbà tó kí mo ti jẹun ta, ojú ẹ̀ change. Bó ṣe pé Pastor Thomas yẹn nìyẹn pé kó wá mú mi. So ìgbà tó wá mú mi, kó wá dá mi pa sí Shilapat.
Ẹ ṣáà sì padà sí Nàìjíríà ni.
Mo ṣàṣe padà sí Nàìjíríà ni.
Ẹ irú ìwé wo ló wà lọ́wọ́ yín ní Austria?
Lager card ló máa ń pè é, kò tí ì ṣe resident permit. Lager card yẹn, èèyàn lè fi ṣẹ́, èèyàn lè fi máa rìn kiri ìlú yẹn. So ó dẹ̀ lójú iṣẹ́ téèyàn náà lè fi ṣe náà.
Ṣé ẹ lè padà lọ báyìí pẹ̀lú lager card?
Àná tó bá mo lè padà, bá ti padà.
Ẹ lè padà mọ́ báyìí?
Mo lè padà.
Ó tó gbà ó tẹ́ ẹ ti dé?
2012 December.
2012.
Mo dẹ̀ ti ìgbà tí mo ti dé, mo ti ń try láti start again. Mo ṣiṣẹ́ ní iléeṣẹ́ kan ní Olúyọ̀lé.
Ọdún 13 tẹ́ ẹ dé nìyí.
Ẹ bẹ́ẹ̀ ni, mo ṣiṣẹ́ ní Olúyọ̀lé ẹ ibi tí mò ń lọ náà. Mo ti ṣiṣẹ́ lólúyọ̀lé fún ẹni má dárúkọ company.
Tó máa dá akọ rẹ̀.
Mi ì dárúkọ rẹ̀. Mo ṣiṣẹ́ lólúyọ̀lé fún 3 years. Mo ti bá federal government náà ṣiṣẹ́ fún three.
Báwo lẹ ṣe rí sẹ́ federal government?
Ẹ̀gbọ́n mi ni ó help mi.
Bó lẹ ṣe wá kú ọ̀nbẹ?
Ah, ìgbé ibi tí ìṣòro dé ni ẹ tí mi ní strength àti ṣẹ́ anything, tó yẹ pé ìgbà mi ọ̀gàn ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 mi ní lọ, tó yẹ pé ìgbà tó wá yá, àwọn ọ̀gá mi máa complain, àwọn tájọ́ ń ṣe akẹ́ kí náà ṣe fún Ṣọlá, ṣèbí kò wá ibiṣẹ́ ẹ̀ ṣáà sack ẹ̀, wọ́n fẹ́ máa copy mi. Àwọn ọ̀gá yẹn dẹ̀ try, kí n má parọ́, wọ́n try, wọ́n fẹ́ help mi. Èmi tí wọ́n fẹ́ kó transfer mi wá sí Ìbàdàn, tó yọ̀ ni mo ti ń ṣiṣẹ́, fẹ́ kó transfer.
Ilé iṣẹ́ wo ni?
IRT.
Ok.
Fẹ́ kó transfer mi wá sí Ìbàdàn, pé tí mo bá wà ní Ìbàdàn, tí mo bá tẹ̀ sí ní àwọn family mi, bóyá Bóyá mo máa wá okay.
Ẹ máa wà ok.
So but ọ̀gá tó wá gbangba yẹn, ó jẹ́ ọmọ Ìgbò, kò ní sùúrù fún mi rárá rárá.
Ó kàn sack yín ni?
Kò sack mi, wọ́n sack mi náà, but wọ́n stop salary, kò yàtọ̀ sí sack náà.
Torí kí ni ẹ fi wá ṣiṣẹ́?
Wọ́n stop salary, wọ́n ní àwọn sack mi, but àwọn stop salary, bóyá tó bá yà wọ́n lè reverse ẹ̀, but wọ́n reverse ẹ̀.
Nǹkan ṣe yín.
Ah, nǹkan ṣe mí o, nǹkan ṣe ní one situation báyìí. Mo máa ń fi ìgbà míì, I feel like maybe I'm a ghost or something else, because àwọn kan wà tí mi gbọ́dọ̀ jẹ́, tí n bá jẹ́, mo máa ní problem. Kò ṣe pé doctor ló sọ fún mi, but mo mọ̀ fúnra mi.
Ẹ lálàáfíà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ mọ bí ogun ti wá?
Ah, family ni mo mọ̀. Èmi wọn gan, family mi ti kọ̀ mí sílẹ̀. Ìyá bàbá mi ó dùn mí gan, torí bàbá mi jẹ́ akíkanjú ọkùnrin, ṣùgbọ́n ó dùn mí fún wọn. Wọ́n ti tó olóògbé ǹsìn, ṣùgbọ́n kí Ọlọ́run fọ̀run kẹ́ wọn.
Torí bá gbé tọkọtaya láyé.
Ìyàwó yín kọ́ báyìí?
Ó wà nílé pẹ̀lú àwọn ọmọ.
Àwọn ọmọ mélòó?
Ọmọ mẹ́rin.
Ìgbà wo lẹ wá padà níyàwó? Torí pé ìgbà tẹ́ bẹ̀rẹ̀ story yẹn, ẹ̀ tí ì níyàwó.
Mi tí níyàwó.
But
Ah, ìgbà tí mo fẹ́ yàwó gan, Ọlọ́run dáríjì mi, ó tó ọmọ gidi ní o, but inú ogun náà ni mo ti fẹ́ yàwó. Ìyàwó tí mo fẹ́.
Ìgbà tẹ́ dé lẹ fẹ́ yàwó.
Ìgbà tí mo dé ni mo Bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ ta bá rìn láyé, ìrìn àjò ni.
Màmá yín ńkọ́?
Wọ́n wà lápáta.
Àwọn wà ní tiwọn?
Bẹ́ẹ̀ ni, wọ́n ti dàgbà.
Wọ́n ti dàgbà gan.
Kátó kátó.
Nínú àwọn ọmọ ìyá yín, mélòó ló lọ ìlú èbó rí?
Kò sí. Ìgbà tí mo dé ní last year nìkan ṣẹ̀ṣẹ̀ lọ. Ká dẹ̀ fọ ẹnu bò náà ni because it's not natural.
Apaniwa nílé, apaniwa lóde.
Ṣé ẹ rántí bẹ́ẹ̀ ṣe lọ ìlú èbó ńgbà tẹ́ lọ?
Mo rántí.
Ṣé ẹ lè sọ díẹ̀ fún wa bẹ́ẹ̀?
Ọ̀tọ̀ ìgbà yẹn mo ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ kan ní máa dàrúkọ iléeṣẹ́ ní Ring Road hotel. So
Ọ̀rọ̀ yẹn ni kò dàkọ ni ó ń dùn ọ̀pọ̀ dàkọ.
Ẹ má bínú.
Má dàkọ, má dàkọ, má dàkọ.
So ìgbà yẹn mo ń ṣiṣẹ́, Ọlọ́run dẹ̀ ti gbàdúrà mi, mo ń rí owó. So girlfriend mi ló wá bá mi, ìyẹn náà mo ń dárúkọ ẹ̀. Ìyẹn ló wá sọ pé òun dẹ̀ lọ́rẹ̀ẹ́ kan tó ṣẹ̀ṣẹ̀ dé láti South Africa, pé ó wù mí, ó wù òun kí n travel. Ah, mo wá sọ pé kò mọ̀ pé kò easy láti travel. Mo ní ṣùgbọ́n ọkọ àǹtí mi kan ṣe travel agent, pé wọ́n á bá a sọ̀rọ̀. Mo wá bá yẹn sọ̀rọ̀, ìyẹn wá sọ pé kí n má worry, pé iye tí máa ní kí n kó wá. Ìyẹn ní 2008 ni ẹ o. Mo wá kọ́ gba yẹn, mo dẹ̀ lówó lọ́wọ́, owó sì jọjú.
Bẹ́ẹ̀ ṣe travel nìyẹn.
Ẹ mo ṣe travel nìyẹn.
Ilé ayé mi ṣọ́ra.
Ẹ̀gbọ́n mélòó ló wà níwájú yín torí ẹ̀yin làbí kan yìí?
Mẹ́fà.
Ẹ̀yin number 7.
Bẹ́ẹ̀.
Ìrìn àjò kíyèsára o.
Ilé tẹ̀ ń gbé ń bo ló wà bá ilé yín tẹ̀ kọ́?
Alákíá Ẹlẹ́lù ló wà.
Pẹ̀lú ìyàwó yín lẹ́jọ́ ń gbé bẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ parí ẹ̀ dáadáa, ẹ padà rí parí?
Two flat ni mo parí, a flat yẹn náà ó kàn ṣe gbé ni, kò ṣe mo parí ẹ̀.
Ló ti tí. Kí ni ẹ wá ń ṣe báyìí?
Ilé mo wà.
Ẹ ṣe nǹkan kan?
Mi ṣe nǹkan.
Kí ni ẹ wá ń jẹ?
Aláàánú náà ni mo rí ló ń ṣàánú mi.
Kí ni ìyàwó yín ń ṣe?
Òun náà torí àwọn ọmọ, hairdresser ni, hairdresser ni.
Ok. Sáwọn ọmọ yín sàn lọ school?
Wọ́n lọ school.
Ṣé wàhálà ò ti ní mú ìyàwó yín lómi báyìí?
Ah, ìmọ̀ gan lọ́wọ́ tó wà yìí, àánú ẹ̀ máa ń ṣe mi torí ó rù.
Wàhálà àti jẹ àtàwọn ọmọ ọgbọ́n àwọn ọmọ àti jíjẹ ti àti tí náà àti títọ́jú yín.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó ṣe yín affect yín mentally.
Bẹ́ẹ̀ ni.
Ẹni rere wà níbẹ̀ o. Ẹ̀wẹ̀ ní bá rí o, ayé ṣòro.
Wọ́n fẹ́ kẹ́ ẹ ya aṣọ mọ́ra yín lọ́rùn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fẹ́ kán dè yín mọ́lẹ̀ kí wọ́n á máa fẹ́ gbà fún yín lóúnjẹ.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí a bá là.
Ẹ má jẹ́ n sọ̀rọ̀ pọ̀ jù nípa ọ̀rọ̀ yín, àwọn èèyàn ti sọ mí lẹ́nu. Wọ́n ti sọ mí lẹ́nu, wọ́n ti fẹ́ máa ẹ dìde, ẹ dìde, ẹ pẹ̀lẹ́. Yes sir.
Torí pé o, àṣà níwà nílé, apaniwa lóde, ẹ̀wẹ̀ ní bá rí o, ayé ṣòro.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.